Gọ́ńgọ́ sọ ní ọjọ́ ìbí Daddy Adébóyè. Èèwọ̀ ọkọ̀ tí pàpà ọ̀tá ìlọsíwájú 33 sí iwájú ilé wọn yé. Ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́ ẹni ọ̀wọ̀ Lasgidi, philanthropist fún àwọn onírọ́, àáfàá Rebecca ní orúkọ wa. 88 minutes to 7:15 lólù ní ìyànà Redeem gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin-tẹ̀gbin. Ọkùnrin aláìsọ kan tí ikú àwọn aláròká náà ṣe ojú rẹ̀ ṣe àlàyé yékéyéké fún akọ̀ròyìn iléeṣẹ́ ìròyìn kúmọkùmọ pé lọ́gán tí àwọn ogun ọ̀run mímọ́ ṣe èèmẹ́ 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 lẹ́ẹ̀méje ńlá sí àdúrà ọlọ́jọ́ 7 kan pẹ̀lú ààwẹ̀ tí ó ní iná nínú ní àyájọ́ ọjọ́ ìbí bàbá wa Adébóyè ni a gbọ́ wípé bírèkì ọkọ̀ akóyọyọ kan fẹ́ẹ̀lì yìí ṣígè tí àkọ́bí èṣù wà tí ó sì fẹ́ẹ̀lì tí ó pa alábòsí 10, asọmọdèrò ẹ̀yìn 9, aṣàdúràjẹ 20 ṣégè, ikú òjijì 48 àti àbúrò wọn gbọ́yìí sọ̀yìí àti àbígbẹ̀yìn afọ̀rọ̀kẹ́lẹ́ batẹnijẹ́ tí mọ́tò náà sì pa wọ́n yányán. Ah, ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Tó à ń fi àsìkò yìí kí ìdílé bàbá wa Enoch Adébóyè àti gbogbo Redeem members pátápátá worldwide káàkiri àgbáyé pé happy birthday to you, daddy wa. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, igba ọdún ọdún kan ni, àti ọmọ tí ẹ fẹnu bí àti èyí tí ẹ fara bí, gbogbo wa là ń kí yín àti mummy G.O pé ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ó máa dàgbà sí nínú ẹ̀mí. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́, ẹ má dá òtẹ̀. Tó òtítọ́ ni olórí burúkú kò fẹ́ràn olóríire, ìgbín náà kò sì fẹ́ràn iyọ̀. Kí Ọlọ́run tí ó ń bá Daddy Adébóyè Enoch ṣiṣẹ́ ìyanu má ṣe jẹ́ kí a ṣe orí burúkú tọmọtaya, tọkọ, tẹbí tará àti gbogbo àwọn ènìyàn tí ó bá gbà fún Daddy Adébóyè pé Olúwa ló rán wọn níṣẹ́. Ẹ sàmí ẹ̀hẹ́n, èmi náà sàmí, mo gbé tó ẹ̀mí. Tó bàbá wa Oyèdèpò ló kọ ìròyìn, Sheu Bello Muideen ló type ẹ̀, Genesis Global ló tan iná, màmá wa Evangelist Esther Ajayi ní location driver. Èmi ọmọ yín lògbòlògbò lálàsí ẹni pọnmi àbọ̀ ń wáyọnu ló kà á sí etí ìwòran yín. Gbogbo wa ni wọ́n ti mú o. Tó ó wù ní ká sin ajá ní Mushin, Professor Ekaite Ogunkàlàbá ni kò jẹ́. Ìyókù tún di ní ọjọ́ 7. Imú yín ni kí ẹ máa fi mí o. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube wa, kí ẹ sì follow wa lórí Facebook, TikTok náà wà ń bẹ̀. Ẹ follow wa, ẹ ṣé. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí á Bàbá Ìjẹ̀ṣà kí yín fún ti ọjọ́ ìbí tàbí ti ìgbéyàwó tàbí ẹ fẹ́ polówó, ẹ pè nọ́mbà tí ẹ̀ ń wò yìí, pọ̀kúlówó ẹ̀, a máa bá yín ṣe dáadáa. Tó ìyókù tún di ní ọjọ́ 7 bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Ilé yín ní kí ẹ máa gbé o.